Kẹ́dẹ̀ bá wa ṣe sùúrù sórí rẹ̀. Wọ́n ti pè wá wọlé bẹ́ẹ̀ yẹn, so ẹ máa share, ẹ máa bá wa máa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Bàbá láti ń wọ̀ lọ yìí, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ wọ́n tẹ̀ fi tẹ̀ ní fi tọmọ sí. Ẹ bá wa share, ẹ bá wa share.
Dọ̀tún jọ, you be my backup o, abeg.
You get bring it closer to your doorstep.
Orí ọpẹ́ ló orí ọpẹ́ la wà.
Ẹkún ọpẹ́ ló ń sun.
Ẹkún ọpẹ́ ni o.
Olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ni ẹ ti ń wò lórí ilẹ̀ tí wọ́n ń fọwọ́ ra bàtà kábíyèsí. Bàbá lẹ̀ ń wò yẹn pẹ̀lú bàbá wọn. Koiki Media will bring the work closer to your doorstep.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí mo mọ bàbá mi Olúbàdàn, ìmọ̀ yìí pé oore tí oore kú tí ó rè àti ìdààmú tí ó yẹ lórí mi, mo fi mọ kábíyèsí lọ ẹ̀. Bàbá mi lórí kan lọ pè wá bá àwọn oníkọ́pútà. Àṣé Ọlọ́run fẹ́ pa mímọ́ fún wọn lóní kí n forí balẹ̀ sí wọn lábẹ́, kí n wà pẹ̀lú wọn, torí Ọlọ́run ti wo ọjọ́ iwájú, ó ti wo ọjọ́ ọ̀la mi, ó ti wo ọ̀rẹ́ tí màá dá agbára yóò dé ká.
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi bàbá ńlẹ̀, ẹkún ayọ̀ ni.
Ọlọ́run rí pé bàbá mi wọ́n máa
Koiki Media will bring the work closer to your doorstep.
Ẹ̀mí yóò gùn kábíyèsí, ẹ mọ sàárẹ̀ ọmọ. Ọlọ́run lè dá ọmọ yín láàmú, torí pé Ọlọ́run bá tó ní kí ẹ pè mí jọ́dá ẹ rán ní sí mi àti gómìnà, ara mi ń tọ̀ ní àwọn ní gómìnà ní kí n wá. Ẹ mo sáré jàlámì àdáni mi wọ̀n yẹn wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí wọn à lórí pé tọ́gì rẹ ni mo kọ́ mọ́ dáadáa báyẹn, jókòó síbẹ̀ yẹn. Ọ̀yà mo tẹ̀lé mi, mo ní yẹ sà à tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé. Àsọlọ́run ti pa ọ pa ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n ń rò pé bàbá yìí o, àwọn ọ̀wà òkè tó wọ́n parẹ́ máa yẹ láàyè. Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáàn bá mi sàdó àánú lé bílẹ̀kì. Mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ̀ ṣe láyé. Níjọ́ tí mo dé, tí mo jókòó lẹ́sẹ̀ wọn bí ìgbà tí wọ́n fi owó náà ní sẹ́sì mi nínú prison, wọn ẹni tó ń rẹ́ wá àbá oníkàbẹ̀sì kò ń sọ fún mi, oníbàbá mi kò ń sọ fún mi pé àwọn pa mímọ́ síbi, torí pé táwọn bá rí kan gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ́ mẹ́wàá náà yóò ṣe fún nísìnyí ni kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó rẹ̀ kí n máa jẹun. Àwọn dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ́ pé wọ́n mú mi kúrò níbi inú ìnira, torí bí tó kọ́kọ́ fi mí sílẹ̀ àrùn oṣù 2 mọ́ mi ò lágbára gan nínú prison tẹ̀lé, ó ní agbára gan. Bàbá mi àbáṣe wa sọ fún pé nǹkan máa wọlé kí kábíyèsí láwọn ti parí sẹ́yìn, ó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Níta ní president kan lọ mú mi wá, ó fi mí sínú ibi kan tó ń ta ẹsẹ̀ síbẹ̀ tó mọ fi wà ń bẹ̀ pé gbogbo àwọn àgbàlagbà Yorùbá tí mi ò mọ̀ wọ́n ti lọ́wọ́ lé mi níbi kẹ́kọ̀ọ́ kan balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí táwọn bá rí bí sí mi, ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn agbára mi nìkan pé kí n fa àpàrà balẹ̀. Àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí, ìyá ti kú, mi ò lẹ́nu kankan, mo ti bàbá lè káàkiri. Tí n bá dájú gbogbo àmì àmọ́ ronú gbogbo property rẹ̀ ti bàjẹ́, wọn kẹ́ ti gbà gbogbo mo fẹ́ rọ́ọ̀lù nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi. Bàbá mi ní fọkàn mi balẹ̀ táwọn yẹn jọ̀rọ̀ mi tí mo yẹn tí ń yẹ kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi ìpín yóò kú, ẹ sọ fún mi, ẹ gùn lẹ́nu gbogbo ẹnikẹ́ni tó bá lọ́pọ̀ Nàìjíríà fẹ́ gbígbà ẹ̀ ọ̀pá ọ̀rẹ́ ni. Ọlọ́run wọlá torí gbogbo family mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan. Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọ́n ní bàbá rẹ ní ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó sọ pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ balẹ̀. Níjọ́ tí n bá ti rí president ní ìyẹn ọ̀rọ̀ ẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday, Sunday. Mo ní kẹ́rù pẹ́lú sà, ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀. Mo ti bá president, mo ti yẹjú ọ̀rọ̀ ẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ ọmọ tí ń ṣẹlẹ̀, mo ní pariwo, ẹ bá ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ó ní tí mo pariwo ní kílódé, mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú, Ni mo bọ̀ nílé. Ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan ó sáré gàràgàrà. Àwọn ìyàwó mi mo pariwo Jésù ọ̀rọ̀ ti yẹjú. Ẹ sá mo sàdọ̀ fún bàbá mi.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní tọ́ jẹ́.
Àmín.
Dúdú. Welcome back home.
Koiki Media will bring you the work closer to your doorstep. Koiki Media will bring you the work closer to your doorstep. Ààfin bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ibẹ̀ ní àwa ẹ̀ ibi tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá fi ẹ̀mí ìmoore hàn fún ohun tí bàbá wa ọba wa Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n ti ṣe oore ńlá bàtàbàtà tí fún ní ààrẹ dẹ̀ gbé tí wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́, àdúpẹ́. Koiki Media is bring the world closer to your doorstep.
Fóònù síta. Fóònù síta. Gbé fóònù síta. Gbé fóònù.
Ẹ kúrò bẹ́ẹ̀
Switch off. Switch off.
Ǹjọ́ mo fẹ́ mú
Bàbá ní kẹ́ switch off. Bàbá ní kẹ́ switch off.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ṣe bí ọ̀dà ọ̀gá rẹ̀ láti máa fi ẹ̀dẹ́kọ̀. Bẹ́ẹ̀ni, mo gbọ́ ọ̀gá rẹ̀ náà sọ̀rọ̀ láàárọ̀ ìgbà ẹ̀kọ́ rẹ̀ kò fi ṣe gbangba náà. Kò sí èrè gbangba náà.
Ẹ má bínú sí wa, èèyàn wa. Bàbá wà ní privacy ni, so a need àti gbé kámẹ́rà kúrò ní ọ̀dọ̀ wọn. A need àti máa ṣe fídíò ibi tí bàbá ti ń ṣe private call, so ìdí nìyẹn tá a fi jáde ńbẹ̀. Ẹ má bínú sí wa, ẹ máa bá wa máa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa padà sí ọ̀dọ̀ bàbá wa. Tán bá ti kọ́, tán bá ti lé kọ́ wọn tán. Ok, wọ́n tẹ̀ tí ní kí gbogbo àwọn mídíà pé ká jáde síta nísìn. So àdúpẹ́, àdúpẹ́. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá sí ọ̀rọ̀ ọmọ sí bàbá ni wọ́n fẹ́ sọ ń sìn. So wọ́n dẹ̀ ti ní pé ká jáde síta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá sí ọmọ. Koiki Media will bring the work closer to your doorstep. Ààfin bàbá wa náà la ṣe wa. Ẹ máa bá wa máa share, kẹ́ máa like, ẹ máa share, kẹ́ máa like. Ààfin bàbá wa la ṣe wa nítorí pé ok. Ẹni ọ̀dọ̀ bá bàbá kọ̀ fáwọn bóyá a lè wọlé. Mr. Martin, Mr. Martin. Bàbá ń sọ̀rọ̀ nípa
Ọ̀gbẹ́ni òsì ìjọba tó jẹ́ òye tó fi tó ọgbọ́n rẹ̀. Ó dẹ̀ fún Sunday kò ló fún yàn. Sunday ò padà níbẹ̀ mọ́. Tó tó jọ́ kẹjẹ ìgbẹ̀gẹ̀ tó tó sí pẹ̀lú area commander. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òkú ọgbọ́n ní.
Kábíyèsí. Koiki Media will bring the work closer to yourself. So wọ́n ti ní kára máa lọ síta bẹ́ẹ̀ yẹn látàrí pé bàbá àti ọmọ fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní tán bá tún sọ̀rọ̀ tán, wọ́n á tún pè wá wọlé padà. So Koiki Media bring the work closer to your doorstep. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ kí ọjọ́ ìní kó ṣeé ṣe. Okay, sir. Koiki Media will bring the work closer to your doorstep.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ bá bọ̀. Èèyàn mi, ó pẹ́ ta ti rà, á yòókù dá, ẹ jẹ́ sáré sọ̀rọ̀. Náà ẹ̀ wá.
1 million wọ́n fún wa. Chief ni mí, ẹ má wọn sọ pé nù mí dùn. Chief Olúbàdàn lè lọ. Náà mi ṣe chief village.
Koiki Media bring the work closer to your doorstep. Ẹ ṣé gan ni. A máa padà wá sí live, a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ ṣé gan ni.
Máa ṣe dáadáa tí ẹni pé onílé ìsàlẹ̀ àjí onílé anàlá yuhibbul muhsinina. Ìwọ máa ṣe dáadáa nítorí pé ọba wa fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa.
Ẹ̀yin lébà.
Omi báyìí. Bí Olúwa ṣe kó àwọn èèyàn kó ṣe pọ̀ tó kó wá jẹ́ pé ìlọ́nà ń lò. Àwọn bàbá nílẹ̀ Yorùbá. Àwọn náà tó ẹgbàgbé ẹ̀ gbogbo ẹjọ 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 ìkú ọbẹ̀ sọ ọ̀rọ̀ lẹ́kẹ̀jì gbogbo ká lè yọ̀ǹda wọn. Kí ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀jì kọ́ ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹ̀rọ ló tà, bàbá yìí sọ́dọ̀ Ìgbòho, Olóyè Sunday Igboho, ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ó ń ta ẹran, bàbá kan bẹ ń bẹ ìfẹsẹ̀. Òun nìkan ló ń dá tẹ́lọ̀ yẹn ṣe láàrin ìlú. Mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ inú gbogbo ẹ̀ńtẹ́ tó sí ìlà yìí.
Kò sẹ́ni tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Níbi orí rẹ̀.
Níbi oore rẹ̀, kò sóńtàn tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Tẹ́ bá dára kó bẹ́ẹ̀ ṣe ń pariwo ní gbangba yìí, tẹ́ bá dìde lóru náà, tẹ́ bá tó ń sọ bẹ́ẹ̀, ó rọrùn kí àdáwò fẹ́ dé kó má tiẹ̀ yọ.
Jazahu Allahu salihatan.
Olúwa ni mo fààyè gba gbogbo èèyàn tó bá fẹ́ tóbi kó tóbi tán. Ṣùgbọ́n ẹ ṣáà fi títóbi sábẹ́ tèmi tó Ọlọ́run nìkan tó ní.
Afadani ya waliki likibura wal asada.
Ìgbà pé Ọlọ́run lọ́lọ́run, ẹni tọ́lọ́run ṣe báyìí fún ó kéré láyé, kéèyàn pàdé fún ẹ pàdé yẹn ó ogun ìdìgbà lómi ológun olúkọ ogun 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 ìdílé, ogun ìdílé kọ́ lélẹ̀, ogun gbogbo ayé lélẹ̀.
Iza afadaka insanu bi faidati.
Ogun gbogbo ayé. Ẹkùn tí kì í jẹ́rọ̀ kà sí.
Minal ulum.
Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, àdúrà ló kù tá a ṣe fún ọ.
Bá a ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùkúl tá a ṣe fún wọn. A ti bá wọn dúpẹ́.
Bàbá mi, ẹ máa wájú dáadáa kẹ́lẹ́ máa wẹ̀yìn.
Àkọlé wá sínú. Bàbá ní ká tó ṣàdúrà yìí, ẹ jẹ́ àrọ́wà sí fún yín. Kẹgbẹ́ wa.
Ẹnu rẹ.
Ẹ dákun, wọ́n ní bàbá àgbà Olóyè Sunday Igboho, wọ́n ní Mọ̀lánà Yá Sàtàrú sọ̀rọ̀ kan ní ìsìn. Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sí. Bàbá ní orí ọ̀fẹ́ Ọlọ́run làwọn rí gbà. Wọ́n làwọn mọ̀ bẹ́ẹ̀.
Àánú ló gbà.
Ẹ dákẹ́.
Mi ò mọ̀ pé irú orin báyìí yóò padà ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú.
Ó lè tọwọ́ ẹ̀ wá.
Allahu Akbar.
Kémi
Allah. Allahu Akbar. Alhamdulillah.
Bàbá wa Muhammadu Buhari, former president. Ọlọ́run. Bàbá wa sọ̀rọ̀ nígbà tó ṣẹlẹ̀.
Ẹ bá fi ń sẹ́yìn dárí wọlé jàre.
Ọlọ́run jẹ́jẹ́ ọmọ pé òun lọ́wọ́
La ilaha illallah.
Tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn ó léwu ó ní Ọlọ́run wàá mọ̀ orí ọ̀fẹ́ tí mo rí gbà lẹ́nu ó tiẹ̀ jẹ́ pé bàbá mi Ládọjà lọ́ba ó lè gbà sí lẹ́nu tí ọba jẹ́ Yorùbá ó lè mọ́ gbà tó bá jẹ́ Fúlàní ni tó bá jẹ́ lédè mi ó lè mọ́ gbà sí bàbá lẹ́nu. Ìgbà tí Buhari ń bẹ́ẹ̀ bàbá mi lọ́ba ọ̀gbá bàbá Ládọjà ìjọba gbà ó gbé gbèsè ọlọ́ba gbé èèyàn ọgbà sí lẹ́nu torí pé àwọn bẹ́ẹ̀ bọ́ orí ọ̀fẹ́ tí mo nílẹ̀ ní sọ pé Yorùbá lẹni tí bẹ́ẹ̀. Àwọn Yorùbá wá ní ẹ̀yìn bàbá wá ní ọmọ ẹni òní sèé bẹ̀rẹ̀. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ́n bàbá rẹ̀ ní Ládọjà, ó sì wàá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó wà tí ọ̀dà ọmọ mi náà sì. Àti pé gan òkú mi. Ìjà tó sì jà ìjà gbogbo ọmọ Yorùbá ni. Bàbá mi wá ní bọ́bá gba ìdọ̀bálẹ̀ bàbá mi Olúbàdàn ní bọ́bá gba ìdọ̀bálẹ̀ bóun ṣe wáyé gbogbo tó ń bá wa ẹ̀ bá fún un ẹ yọ̀ǹda Sunday fún wa.
Ẹkún ayọ̀ ló ń sùn bàbá.
Ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bá ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa, ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bàbá rẹ̀. Ẹ wọ́n bá mi ṣàdúrà fún gbogbo ọba yẹn. Ẹ̀ lápò bàbá wa ọ̀la. Ẹ wọ́n fi ọba ilé bàbá mi sẹ́nitọ́ His Excellency alága gbogbo ọlọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá.
Àṣẹ tí ò tẹ́.
Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ fún Ládọjà. Òṣogùn tó kọlu sójú Ládọjà ní tí òwúrò rẹ̀. Ẹ̀tọ́ ló bá dẹ̀ ti ní yóò di ọba. Òṣogbo bẹ́ẹ̀ fẹ́ dá. Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yóò lọ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ̀ ń kó tónu bàbá mi ní fọkànlẹ̀ balẹ̀. Ìmọ̀ ọ̀rẹ́ ọmọ sí ẹkọ mọ fún olówó oúnjẹ, èmi ní bàbá rẹ̀ Ládọjà. Tó sì sinmi gẹ́gẹ́ bí ọmọ. Abbas tí ń wà wọ́n ní bàbá mọ́ ọ́nà kọ́lọ̀ fún mi lówó nù sẹ́. Bàbá wa ní ìpamọ́lọ́wà torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà, Buhari ọ̀pá wọn. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re.
Bàbá gbìyànjú gan. Bàbá mi Ládọjà ní mo ti lọ bá gbé yẹn káàkiri. Gbogbo àwọn bàbá wọlé sójà wọ́n lọ sùn tó bá pírẹsidẹ́ǹtì mi. Ọmọ gbé ọlẹ̀. Mo sì fẹ́ máa ń kú tọ́nu gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá ọkọ̀ rẹ̀ balẹ̀. Bàbá sì sọ fún Sunday kó ọkọ̀ balẹ̀. Wọn ò ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president, ẹ̀ ń gbà ọlẹ̀ lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar.
Ọ̀sàdé nǹkan tó bá dolúbàdàn. Bàbá mi ọ̀sàdé nǹkan tí bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president. Lẹ́yìn tọ́lọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, àti bàbá mi dolúbàdàn mọ́ wá ní bàbá, mo ti ń pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí tí bàbá yìí bá di president. Ó ní kí ní nǹkan olójú. Ó ní Sunday mo ní bàbá mi lóko lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ mi ní Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀ Ìyábọ̀dé lọ́yà ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ oyè ọkọ̀ sí lọ́rùn ọlọ́wọ́ wà nílẹ̀ ìgbẹ́.
Allah.
Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ yìí, ọjọ́ àánú, ọjọ́ oore lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 3 gééré ni mo wà kútọ́. Bàbá mi wá pè mí. Sunday mo ní àkàlẹ́sà kájọ́ kọ́lẹ́sà ń bọ̀ wà mo ní mo wà lẹ́yìn òdì náà ni. Ó ní ìdí ẹrù rẹ̀ mo wà lọ́dọ̀ president. Gbogbo ohun tí mo bá tí ọba ṣe mo ti ní ó sì tiẹ̀ fún mi. Ó sì ti ṣe. Gbogbo ẹni bá wá dá ọ dúró sọ pé mi bàbá rẹ̀ Rasidi Ládọjà wọn ni mo wọlé. Ó ní mo bọ̀ báyìí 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 èmi kí ó sì dé bàdàn lọ́jọ́ sáṣẹ. Bàbá mi bàdàn kó èdè ni mo ní bàbá mo ń dẹrù mi lọ́wọ́ ni.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Ẹni bá dún ọdún pé bàbá mi ilé rẹ̀ ń bàdàn tí mímì ò ní mì sí. President ti mẹ́mẹ́ Yorùbá ni bàbá rẹ̀ sì ni mo sì ti lọ bọ́ ọ̀dọ̀ balẹ̀ bá ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀ kò sí ẹnì kankan tí ọ̀fọ̀ ọ̀gàn gbogbo nǹkan bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mọ́nà wọn bọ̀ gbogbo òròyìn bẹ̀rẹ̀ sí gbé wọ́n wá dúpẹ́ fọlọ́ pé ọjọ́ tí mo ti fi lélẹ̀ tí mo ti lọ tí mi ò rò pé mo lè padà. Bàbá mi ò jíjọ kan kí n rí òrí pé mo lè padà wá ní. Gbogbo tí mò ń wá gbà yẹn mo fagídí wá lọ́nà bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ò ní mọ̀ bọ̀. Ẹni bá dọ̀ ọdún bí bàbá yìí sọ ìlú ní ọ̀sọ́ pé ṣùgbọ́n tí ìyẹn ẹ̀ ta o. Ṣùgbọ́n wíwá tó ń wáyìí wọ́n pọ̀ ná tí ẹ̀ mọ́ wọlé ọmọ jáde. Mi wá nígbà tó péjọba ìní ọ̀yẹ́. Wọ́n wá ń pe bàbá mi jojúmọ́ kábíyèsí Olúbàdàn. Bàbá mi ń sẹ́ndì mẹ́sẹ̀jì bẹ́ẹ̀ mọ̀ ń sẹ́ndì sí bàbá òní, mọ̀ ń sẹ́ndì sí gbogbo wọn, mọ̀ ń sẹ́ndì sọ́lọ́wọ́. Bàbá mi ẹ mọ́ wọn náà.
Tún wálé tún yọjú sí wọn.
Mo tún wálé. Mo wá ń sẹ́ndì sí bàbá mi Olúbàdàn. Púpọ̀ wá dìje àrùn àdìjẹfà. Mo tún kí kábíyèsí Olúwa mo ní kí ni. Oníbèbè àti ẹ̀ṣẹ̀ kí ara wa. Olúwa mi mo ní kí ni. Mo kí ìyá mi lọ́yà Ìyábọ̀dé. Ìyá mi mo ní kí ni. Ó lé dáadáa lẹ́jìmá. Torí àwọn ọ̀fọ́ máa ti tèmi náà tó fún mi lọ́dọ̀ Olúbàdàn pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì. Torí rẹ̀ ní sí lọ. Wọ́n sá mọ́ kí. Ọlọ́run ní pé ọjọ́ tí mo ti kú òǹlù yìí, àwọn bàbá àfa yìí kò lé mi lẹ́sẹ̀.
Ọmọ ẹbí gé
Lójúmọ́ làwọn bàbá yìí ṣàdúrà.
Ilẹ̀ sẹ́ni ò wá kàwọn kan sí.
Bàbá tí wàá jókòó fún wọn lówó. Buhari ti fi gbogbo àkáǹtì ó lé mi kú òǹlù. Ọmọ mi kan bẹ wọ́n pè ní Sami Ìjàpá ló tún lè ṣe. Òun ló tún lè ṣe Sami Ìjàpá ló tún lè ṣe. Buhari ti máa wú ẹ̀jẹ̀ ẹ̀kú mọ̀ bàbá ọ̀pá yìí ọ̀pá dògán ọ̀pá ọba kẹ̀kẹ́. Àwọn bàbá yìí wọn ò wá bínú délẹ̀.
Wọ́n wá ń sàkúrà.
Wọ́n gbà mí pé náà ń dojúmọ́. Bàbá wa pè mí pé àní máa padà wálé sẹ́. Ẹni tí ó dìde tí ó lọ bọ bèbè lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó sì ní ọmọ ọgbọ̀n lé. Ọlọ́run ó dìde fún ọ. Ọlọ́run wá bàbá mi Olúbàdàn. Ẹ wà bàbá mi Ọlọ́run pé kí ẹ̀mí bàbá mi Ràṣídì Adéwọ̀lú.
Ẹ jókòó náà, ẹ sí àwa lójú.
Kọ́lọ̀ bá
Àmín.
Ẹ bẹ̀rẹ̀.
kẹ́kẹ́ jẹ́ ọmọ lè kó ní ẹrù ẹ̀.
Àmín. Àmín.
Bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀mí àwọn ọmọ bàbá Ràṣídì Adéwọ̀lú Ládọjà Olúbàdàn kẹ́mi wọ́n fún.
Àmín.
Ọmọ Bọ́lá mẹ́ Tinubu kọ́lọ̀ mọ́ pa wọn. Kọ́lọ̀ jẹ́ wọ́n rí gbà lọ. Kíjọba yọ ìjọba Nàìjíríà wọ́n bàjẹ́ wọn. Bọ́lá ń ṣe gbà sí wọn, bọ́lá ń ṣe ní kí wọ́n gbà sí bàbá mi lẹ́nu láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ bá mi yọ̀ǹda ẹ̀.
Àmín.
Gbogbo tí bàbá mi Bọ́lá Tinubu bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ bá mi yọ̀ǹda. Lásìkò pé ìjọ Jímọ̀ lọ́jọ́ tó yọ̀ǹda mi fọlọ́run.
Allahu Akbar.
Bàbá yẹn yọ̀ǹda mi fọlọ́run ni o. Ìyàwó àtọ́nà ọ̀kẹ́ lọ́gbà wọn lè.
Dúkìá ti bàjẹ́, gbogbo lẹ́mí náà ti gbà gbogbo dúkìá mi náà ti gbà mo fọlọ́ àwọn ọmọ tó wà lọ́mọ tí
Àmín. Àmín.
Àwọn tó kú sọ́lẹ̀
Wọ́n ti sọ dídí àdúrà fún wọn.
Bàbá mi Adéwọ̀lú kọ́ bá gbà
Wọ́n máa dúró ní ìsìn.
Ẹjọ́ ẹjọ́ ètò mo fẹ́.
Tí bàbá fẹ́ sọ.
Ta ló mú yín lọ níjọ́ sí? Ta ló tún yín lónìí? Ẹ bá ní bàbá tí ẹni má tètè bá.
Ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀.
Àmín.
Ẹ̀ bá sí olóyè Sunday Igboho báyìí.
Má tètè bá o. Òré
Nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Má tètè pa. Má tètè pa. Má tètè pa o. Òwe pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Ẹgbẹ́ bí alájì, ẹ dìde dúró báyìí. Allah.
Má tètè pa.
Òwe pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Láti fẹ́ wọ inú ilé wọn sùn. Koiki Media will bring the work closer to your doorstep. Bàbá ti wọ ilé ìsìn láti lọ bẹ inú ilé wọn wò bí ilé ṣe wà sí. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà ó mú kí bàbá padà sí ilẹ̀ káàárọ̀ òjíire ní ayọ̀ àti àlàáfíà. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep.
Koiki Media will bring the work closer to your doorstep. Òòṣà, welcome back to Soka. Àdúgbò Soka ni a wà nílùú Ìbàdàn.
Ah, bàbá mi, ẹ káàsán. Ẹ dákun bàbá, gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ ọmọ Ìgbòho tí ẹ sì jẹ́ àbúrò sí olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho ṣá, báwo ni ẹ ṣe rí ìrìn àjò wọ̀nyí sí lọ́kàn yín lónìí? Báwo ni ṣe dùn tó? Ẹ bá a sọ̀rọ̀ sókè.
Bí ìgbà tó yẹ pé ìyẹn fún mi ní ilé bẹ́ẹ̀ ló mi ṣe.
Ẹ ṣeun bàbá. Nígbà tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho ṣá tí wọ́n wọ ìlú bàbá wọn wá, kí ni ìmọ̀ràn tí ẹ ní fún gbogbo ọmọ kóòtù òjíire?
Ìmọ̀ràn tí mo ní fún ọmọ kóòtù òjíire ọ̀pọ̀ dáadáa, nítorí bàbá wa olóyè Sunday Ìgbòho, àwọn ni wọ́n jẹ́ bàbá fún gbogbo wa. Gbogbo àwọn ọmọ tó bá gbìyànjú tá a jẹ́ ọmọ ẹ̀yìn wọn, àwọn alẹ́ la fẹ́ gbìyànjú ká pa ara wa lákèésí. Àgbà tí bàbá wa ti dé, ká fi inú konú, ká fi ọkàn lu ọkàn, ká fara wa mọ́ra, ká má bára wa jẹ́, ká fi wọ́n lẹ̀.
Bàbá mi, nígbà tẹ́ ẹ gbọ́ pé bàbá wa Sunday Ìgbòho wọ́n bọ̀ wá sí ìlú bàbá wọn, bó o ní ìlú Ìgbòho bó ṣe rí lọ́jọ́ náà?
Ìlú Ìgbòho kìí ṣe pé ìlú Ìgbòho ló tó fi bẹ̀rẹ̀ láti ìlú Ìgbẹ́tì tó fi wọ́ Kìṣí, tó fi wọ́ Ìgbòho, tó tó wá kọjá lọ Ọ̀pọ̀, tó lọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Inú wa dùn gidigidi bí ìgbà tá à ń ṣàjọyọ̀, nígbà tá à ń ṣe àjọyọ̀, bíi pé kí wọ́n fẹ́ fọ́ ọmọ kéèyàn kọ́ fẹ́ lọ ilé ọkọ, bẹ́ẹ̀ nínú wa ṣe ń dùn láti àná tó fi sí i.
Ẹ Ṣé púpọ̀ bàbá mi, ẹ bá wa dárúkọ yín fún gbogbo lélẹ̀ kan sí i.
Orúkọ tèmi ni Abíọ́dún jẹ́, mo wá láti ìlú
Koiki Media bring work láti ọjọ́.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ jọ lẹ́ẹ̀kan sí kẹ́ tó wa máa lọ ká tó ṣe yín lẹ̀. Àpẹẹrẹ tí bàbá wa Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, àpẹẹrẹ tí wọ́n mú kalẹ̀ yìí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọba tó kù bẹ́ẹ̀? Nítorí pé kò sí ọba tó ṣerú nǹkan tí bàbá yìí ṣe rí. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọba tó kù bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọba tó kù ni pé àkọ́kọ́ náà, ibi tá àkọ́kọ́ gbìyànjú tá àkọ́kọ́ darí ọ̀rọ̀ mi lọ ni pé ṣùgbọ́n tí bàbá wa wọn ni mo kọ́kọ́ ní àdúrà fún wọn. Tí bá ní àdúrà fún wọn tẹ́ ni pé gbogbo nǹkan ẹ̀mí wọn lòun ní fìbànújẹ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo ọmọ tó bí sílẹ̀ pátá ni wọ́n jèrè.
Àṣẹ.
Nítorí pé àwọn tó jẹ́ àwọn ọba yòókù tí wọ́n jọ sọ̀rọ̀ tí àwọn òṣìṣẹ́ yìí, ìmọ̀ta ní fún wọn náà ni pé àdúrà náà láàmú ní fún wọn torí pé ibi tó bá kù dé bẹ́ẹ̀ ni ibi ọwọ́ yẹn bá sì kù dé yẹn bá mú ibi ọwọ́ kálukú wọn kù dé tí wọ́n náwó sí i bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo láwọn láàánú gbogbo àwọn ọba yẹn kí wọ́n fọra wọn mọ́ra, kí wọ́n fọra wọn mọ́ra, kí wọ́n bá fọra wọn mọ́ra ó lè máa.
Ẹ ṣé gan ni bàbá wa, inú wa dùn pẹ̀lú ohun tí a gbọ́ lẹ́nu yín. Tó bá tún ní nǹkan tá a tún fẹ́ máa béèrè lọ́wọ́ yín, a máa bára wa sọ̀rọ̀ láti ẹ ṣé gan ni. Koiki Media will bring the work closer to your doorstep.
Kẹ́ra takeaway kẹ́ lóde lẹ́nu ọ̀nà kẹ́ gbẹgbẹ títì. Èmi ọmọ yìí náà. Ẹ ò mẹ́yọ̀ wọ́n ti lọ́ọ́ máa jà.
Koiki Media will bring the work closer to your doorstep.
Tí o máa bọ̀ nílé fún wa jẹun.
Ilé Chief Sunday ọmọ Ìgbòho Òòṣà, ilé wọn ní àwáyìn níbi tí a ti ń ṣe àjọyọ̀. Ìyá wa, ẹ káàsán mà, ẹ káàsán mà, ṣé lè sọ orúkọ yín fún gbogbo ilé mà? Ẹ máa gbọ́. Ẹ káàsán mà, ìyá wa.
Ẹ káàsán.
Ṣé lè sọ orúkọ yín fún gbogbo ilé mà?
Orúkọ mi ni ọba obìnrin Ajé Olókun Ọlọ́sà, Iron Lady ìlú Àbàlá.
Ẹ jọ̀ọ́, ìlú wo ni wọ́n ń pè ní ìlú Àbàlàbì?
Àbàlàbí yẹn wà ní under Ogun State, ní Pápá Ifọ̀, ó tún lè kí Ìlaró ní Ogun State.
Báwo ni ayọ̀ yín ṣe kún tó ń bíbà ilé nìmọ̀?
Ayọ̀ mi kún gan, ó pọ̀ rẹpẹtẹ torí a ti jìyà gan. In fact, a ti lose hope ńgbà kan. Ọlọ́run ti sọ pé òkú yẹn ò gbọ́dọ̀ lùsí, ká tún ṣe kí ni, ká tún jíjà ara wa. Nǹkan ìdùnnú, nǹkan ayọ̀ là ń ṣe lẹ́nu àtàná láti jí débi. Àtòrú àná nínú gbogbo wa dùn. Aṣáta àwọn tó débi gidi gan ni wa dùn gidi gan tó tẹ̀ ṣe kékeré.
Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí bàbá ti wá dé padà báyìí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn kan tó dàbẹ́ ni, nítorí pé ọ̀rọ̀ tó wà lẹ́ a nílò ìṣọ̀kan, àmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ti dalẹ̀ tí láti pé kán padà wá kájọ ṣiṣẹ́ yẹn láti pé kí Yorùbá lè bọ́ kúrò lóko ẹrú?
Gbogbo àwọn tí wọ́n ti dalẹ̀ Yorùbá, mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ, kán jọ kán padà, ká lè jọ dúró ní ọ̀kan, torí pé àwa ọmọ Yorùbá a ti dúró gírí, a ti ṣetán láti bọ́ lóko ẹrú, láti sọ oko àárù, ẹrù àárù tán gbèrú wá lórí, a ti ready láti sọ kalẹ̀. Ó dẹ̀ ti sọ kalẹ̀ báyìí nígbà tí bàbá wa Ìgbòho ṣàtó ti bọ́ta, bàbá Májàsọ́lá àwọn náà dúró tiwa digbí, wọn padà lẹ́yìn wa.
Láti Nàìjíríà àti diaspora, gbogbo wa pátápátá, we are all one. Gbogbo àwa Yorùbá pátápátá, mo bẹ̀ wá, mo rọ̀ wá pé ẹ jọ̀ọ́, àti àwọn tó ti dalẹ̀ àti àwọn tí ò dalẹ̀, ẹ jẹ́ ká dúró lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ojú òní ti gbogbo wa o.
Ẹ ṣé gan ni. Ẹ bá wa gba àwọn ọba wa náà ní àmọ̀ràn láti pé kán bá wa lo ìṣọ̀kan nílẹ̀ Yorùbá.
Ẹ gbogbo ẹ̀yin ọba aládé, mo kí wa ládé ládé, mo kí yín lóyè lóyè, mo ṣe kábíyèsí fórí adé o, mo ṣe kábíyèsí fórí adé o, mo ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá o.
Ẹ ṣé gan ni èyí. Ẹ ṣé gan ni èyí.
Adé pẹ́ lórí, kí bàbá pa pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì oko ọba kó jẹ kó ká oko gbogbo ẹ̀yin kábíyèsí nílùú, mo kí yín nínú Nàìjíríà pátápátá, nílùú ilẹ̀ Yorùbá káàárọ̀ ojíire, ilẹ̀ aláwọ̀ ojú àmọ́ kí n pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin great grandpa mi, ẹ̀yin bàbá bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ ṣàánú wa, ẹ jẹ́ ká jọ pamọ̀ pọ̀, ká jọ jẹ́ tó ara wa nínú òun kan, ẹ jẹ́ ká jọ unite papọ̀ láti jọ jẹ́ ọmọ Oòduà ní ìlú adúláwọ̀. Mo bẹ̀ yín, kábíyèsí mi bàbá, mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, ìgbárùmọ̀lẹ̀ á dẹ̀ bá wa ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé gan ni ìyá wa. Ẹ sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí mà, ìyá dáadáa.
Orúkọ mi, ọba obìnrin Ajé Ológun Ọlọ́tà ní Ogun State, ọba obìnrin nílùú Ogun State àti Iron Lady ní ìlú Àbálábí.
Ẹ ṣé gan ni mà, ìyá wa.
Ẹ ṣeun.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Bàbá tútù bẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe o, pé gbogbo àwọn èèyàn á máa jẹ, wọ́n á máa mu, bí bàbá ṣe máa ń ṣe nìyẹn.
Àti ní chairman mi, ẹ̀ máa ń pè wá.
Koiki Media will
Bàbá gan ti bọ́ bàbá kí lẹ̀ ń gbé wọn lọ.
Koiki Media will bring the work closer to your doorstep.
Gbé mi fún.
Ẹ mo fẹ́ end kìíní.
Ẹ ẹ́ kìíní a ti ń lọ, so kí ló fẹ́ tẹ̀lé mi Sodiq, so wọ́n á ní mọ́tò ti fẹ́ gbéra mẹ́ yẹn, ó dà wọ́n máa lọ junction rẹ̀.
This my own.
Tí mo mí bá kiri nù.
Koiki Media will bring the work closer to your doorstep. Bàbá ò tí ì sí lórí seat mi, ò tí ì jẹ́ kán jẹ́ kí a wọlé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé sí ọ̀dọ̀ ibi tí kábíyèsí wa wà àti bàbá wa olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ bá wa share, ẹ bá wa share. Bàbá ti wà nínú ilé pẹ̀lú kábíyèsí, ní kò pẹ́ kò pẹ́ ẹ máa rí wa pẹ̀lú wọn.
Kí ló wá ṣe?
No, a máa wọlé, wọ́n ní bàbá ò sí lórí seat.
Ó yẹ wọ́n fẹ́ ṣe.
Bá mi sọ owó ta fún mi.
Ẹ pèrò kankan o.
Nígbà tí ẹ dìtẹ̀ nìkan lẹ́lẹ́ ilé ọlọ́sẹ̀.
Ẹ pèrò, ẹ̀yin kan lẹ fún wọn ní information. Pé kí n máa lọ jáde.
Bàbá ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, ilé wọn ni àwọ̀ ẹ níbi tí àti wá dé bàbá lálejò. Koiki Media will bring the world closer to your doorstep.
Èmi gbàdúrà ni mo sọ fọ́lọ́run torí ẹ̀ lọ́ọ́ fi jọ lówó.
Àlọ́ lójo.
Èmi ò lójo. Torí pé yìí ni pé gbogbo system, gbogbo ìwọ mo ti season mo ti.
Wọ́n sàbẹ̀lẹ̀ tí sọ̀rọ̀ dùn tí ìdílé rẹ̀ olóòsùn bí lójú. Ọ̀rẹ́ ti yọ yẹn. Àgbo pọ̀ yọ yẹn ni tó wẹ̀ lẹ́yìn sóòkù.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà bá wa ṣe sùúrù, ẹ bá wa ṣe sùúrù, ní kò pẹ́ kò pẹ́ ẹ máa tó rójú bàbá àti kábíyèsí.
Ọmọ ẹgbẹ́ ìgbà ti náà lórí ó ti jẹ́ jẹ́ mo jẹ́
Ẹ bá jẹ́ lọ́kùnrin.
Ilé bàbá ni a wà, bàbá wa Olúbàdàn Ọba Adélájà Rasheed Ládọjà, ilé bàbá la wà ń sìn. Ẹ bá wa gbọ́ léṣe bàbá.